Nàìjá ni mí, Nàìjá náà bí mi sí. Nàìjá ni mí, Nàìjá ni ìlú mi. Ilé ẹni ni ilé ẹni, ìlú mi Nàìjíríà. Nàìjá ni mí, Nàìjá nìran mi. Ìlú olókìkí, ìlú ńlá, ìlú tí ń sàn fún wàrà àti fún oyin ni. Ìlú tí góòlù, òwúrà sí ọ̀ṣọ́ sí. Òmìrán Áfíríkà ni wọ́n mọ Nàìjá sí, ẹni mọ Nàìjá ló lè ròyìn ọ̀rọ̀. Nàìjá pọ́gọ́ta ọdún lókè èèpẹ̀, ọpẹ́ fọbalú ayé. Nàìjá ni mí, Nàìjá nílùú mi. Bí mo ra Amẹ́ríkà, bí mo dé Sàrò, bí mo tàn dé Faransé, bí mo dé gbèrí òkun, kí n jẹun tó bá ń jẹ, èmi ò ní jàdò gbàgbé ilé. Kí lé ó rọ̀fọ̀ kórùn bí ilé ẹran, ilé ẹni ní ilé ẹni. Nàìjá ni mí, Nàìjá nílùú mi. Ọpẹ́ fọláwùràbí, Nàìjá pọ́gọ́ta ọdún láyọ̀ lókè èèpẹ̀.
Gbogbo wa lọmọdé lẹ́gbẹ̀já kóra wa mọ́ra. Nàìjíríà ò ní bàjẹ́, àgbáyé ò ní bàjẹ́ lọ́lá Ọlọ́run Olódùmarè. Ọlọ́run àtàyè ṣèjọba, Ọlọ́run ń bọ̀ wá, ẹ̀jẹ̀ àṣeré lọ́mọdé lágbà.
Ìwọ Nàìjíríà, à ń gbàdúrà fún ọ lónìí. Nàìjíríà ò ní bàjẹ́, Nàìjíríà ò ní túká lọ́lá Ọlọ́run, lọ́lá Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, lọ́lá àwọn ẹni mímọ́, lọ́lá Kùránì, lọ́lá àwọn ànábì gbogbo tólódùmarè ránṣẹ́. Ò ní dàrú, ò ní túká, Nàìjíríà ò ní bàjẹ́ o. Lọ́lá wàwà ọlá ilá kùwátá ilé abilà ilẹ̀sìn.
Nàìjíríà 60 bó sọ̀rọ̀ àṣẹ jáde. Nàìjíríà ó yá gba ìtura, ó yá gba ìtura. Nàìjíríà 60 ó yá kò ní dàrú. Ọ̀rọ̀ jáde, àṣẹ mú kò yí padà.
Nàìjíríà yìí ó wá dọwọ́ rẹ Elédùà, bá a jẹ́ kó orílẹ̀-èdè kó gún gẹ́gẹ́, bá a jẹ́ kí orílẹ̀-èdè kó tòrò minimini, torí fánípẹ̀rẹ́ ń dáyé pèrè mò ń jànà òfìfì lásùnrun ọ̀sán ọmọ aládé abojú rangbọ̀ndán adáfààní lẹ́mi tó ń ṣàìsùn ẹ̀mí. Gbogbo àwọn ẹ̀mí tó ń yọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́nu, ẹ̀mí Boko Haram ni, ẹ̀mí ajínigbé ni, ẹ̀mí olè ni, ẹ̀mí kákówó jẹ ni, ẹ̀mí kámọ́ láàánú ni, Elédùmarè bá a bá wọn.
Ṣàdúrà fún orílẹ̀-èdè wa Nàìjíríà, ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti fún oyin, pé iwájú iwájú ni orílẹ̀-èdè wa ó máa rè, àti àwa àti àwọn èèyàn inú rẹ̀, Haúsá, Yíbò, Yorùbá, a ò ní ṣe láṣetì o. A tún fi àsìkò yìí rọ̀ wá pé kí gbogbo wa ká gbárùkù ti orílẹ̀-èdè wa. Orílẹ̀-èdè yìí, a ò lórílẹ̀-èdè míì. Wọ́n ní ká gbàdúrà fún ìṣerere Jerusalem káwọn tó wà nù ẹ̀ lè ṣerere. À ń fi àsìkò yìí gbàdúrà fún orílẹ̀-èdè wa Nàìjíríà pé òkè òkè lọ́lá rẹ̀ ó máa rè o. Ẹ jẹ́ á jọ jùmọ̀ pọ̀, ká fọwọ́sowọ́pọ̀. Wọ́n ní igba òṣùṣù ọwọ̀ kan ìgbálẹ̀ mọ́ o. Ẹ jẹ́ kí gbogbo wa ṣera wa ní òṣùṣù ọwọ̀ ká lè gba orílẹ̀-èdè mọ́ fẹ́fẹ́.
Ní Nàìjíríà tá a wà yìí, Ọlọ́run jẹ́ kó bàjẹ́, kò ní bàjẹ́ fún wa lágbára Ọlọ́run. Ire gbogbo kó máa wọlé tọ̀ wá wá ní Nàìjíríà. Ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, àtàwọn adarí àti àwa ọmọlẹ́yìn wọn, a ò ní ṣọ̀fọ̀ lágbára Ọlọ́run. Ire gbogbo kó máa wọlé.
Pẹ̀lú Nàìjíríà náà tí Nàìjíríà náà tún gbòmìnira àti sọdún bẹ́ẹ̀ àtúnṣe tẹ̀rẹ̀ mí o. A ní ìjẹ̀kún o, olúlànà lògún ẹ̀jẹ̀ ní jẹun tó èfògún jẹun, ògùn á máa gbé á o, akọ̀jú ègbèsí á o, ẹnì kọjú ìjà sí á o, á ní sùnú àgbà inú kúrú ẹ̀jẹ̀ o, kí àwọn mọ́tò máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. A ní dààmú, a ní dààmú o, ayé ò ní fàyè dààmú wa, dẹ̀ ní fàyè dààmú wa o, a ní fi àdààmú ayé o.
Nigeria, my beloved country, ìlú mi, ìlú tí Ọlọ́run dá mi sí, ìlú tí Ọlọ́run ní kí n máa gbé gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà. Inú mi dùn pé mo jẹ́ ọmọ Nàìjíríà o, orí mi wú pé mo jẹ́ ọmọ Nàìjíríà. Gbogbo làásìgbò gbọ́n mi sí omi òtó, ó kù díẹ̀ káàtó nípa ọ̀rọ̀ Nàìjíríà. Ẹ̀kún àgbò ní omi kò ní jábọ́. Gbogbo ohun tó bá sì níbẹ̀rẹ̀ lọ́dún yóò nópin, ọjọ́ iwájú wa máa dà. We have a very bright future in Nigeria and we are going to achieve it. Ìlú àwọn ìlú tó ti tòrò tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ó tó dàrú, Ọlọ́run jẹ́ kí tiwa dàbẹ́. Ìlú tí ò tòrò tẹ́lẹ̀ tí ó wá tòrò, òun ni story tiwa. Nigeria is a great country. I'm proud to be a Nigerian and I'm forever.
Nàìjíríà, Nàìjíríà, Nàìjíríà tiwa. Ọmọ alátẹ ìlẹ̀kẹ̀ mọ́ mi lẹ́gbẹ́ nínú ọlá. Ìwọ̀ oòrùn Áfíríkà lọ́ba mi òkè fi kalẹ̀ sí. Ìlú olókìkí, ìlú olóríire ni. Mọ́ mi lẹ́gbẹ́ nínú ọlá tó o tàdírẹ́gí nínú aṣọ tó lábala. Ìrètí gbogbo ènìyàn sún fún ọkọ mọ́ ọ lórí lọ́lá Ànábì Ìsá, lọ́lá Jésù Olùgbàlà.